Àkókò yìí o, gbogbo ẹ̀yin olùwòran wa ní ilé, ẹ sì káàbọ̀ sí orí ètò wa, Oore Ọ̀fẹ́ fún Ìyípadà, Grace for Change, èyí tí ó ń dé sí ojú ìmóhùnmáwòrán yín ní àkókò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún mi láti lè wá sórí ètò yìí. Orúkọ tèmi ní Àlùfáà Timothy Òjó ti ìjọ Faith Baptist Church ní ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Stadium. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí tó fún mi láti lè pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú yín ní àkókò yìí. Kí a tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ láti ṣe ìkéde fún wa nípa ètò pàtàkì kan tí ó wáyé ní ọdún yìí nínú oṣù kejì ọdún yìí, February 2021, láti ọjọ́ 8 oṣù kejì sí ọjọ́ 10 oṣù kejì ní inú ìjọ wa, ìyẹn Faith Baptist Church ní ìlú Ògbómọ̀ṣọ́. Ètò yìí ni a pè ní ìpàgọ́ fún àwọn àlùfáà àti àwọn oníṣẹ́ ìjọ, Pastors and Church Workers Conference. Ọjọ́ 3 la fi máa ń ṣe, láti ọjọ́ Monday sí Wednesday. Ní ọdún yìí, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ mi Don Wurtenberger, ajínrere ni, evangelist, yóò wá láti ìlú òyìnbó, ìyẹn láti iléeṣẹ́ ìránṣẹ́ Bible Beyond Boundaries ní àti ìlú òyìnbó ní ìlú Amẹ́ríkà. Bákan náà, ọ̀rẹ́ mi láti ìlú Àbújá tó jẹ́ aṣiṣẹ́ kiri, Missionary Mark Holmes, òun náà ń bọ̀ láti jẹ́ olùdánilẹ́kọ̀ọ́ nínú ètò yìí, pẹ̀lúpẹ̀lú àwọn bàbá wa nínú Olúwa, Reverend Dr. Solomon Owolabi, Reverend P.R. Lawal, Reverend Jide Pópóọlá àti àwọn ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àjọ wà nínú ìpàgọ́ yìí. Àwọn èèyàn ó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, a sì pè yín kí ẹ darapọ̀ mọ́ wa. Ibùgbé ọ̀fẹ́ wà àti oúnjẹ ní àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Pastors and Church Workers Conference ti ìjọ Faith Baptist Church, ìyẹn ní ìpàdé àgọ́ fún àwọn àlùfáà, àwọn olùṣọ́ àgùntàn àti àwọn òṣìṣẹ́ ìjọ. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́, ẹ fi ọjọ́ yìí sọ́kàn. Ní àkókò yìí, ọ̀rọ̀ Ọlọ́run tó wá sí ọkàn mi fún ọdún tuntun tí a wọ̀ yìí, èyí tí í ṣe 2021, ó ní mo rí ẹsẹ̀ Bíbélì yẹn láti inú ìwé Éfésù orí 5, ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16, Ephesians chapter 5 verses 15 and 16. Éfésù orí 5, ẹsẹ̀ 15 àti 16. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí, ó ní: "Nítorí náà, ẹ kíyèsí láti máa rìn ní ìwà pípé, kì í ṣe bí àwọn òmùgọ̀, ṣùgbọ́n bí àwọn ọlọ́gbọ́n. Ẹ máa ra ìgbà padà, nítorí búburú ni àwọn ọjọ́." Ọ̀rọ̀ tí Ọlọ́run fún mi, fi sí mi lọ́kàn láti pín pẹ̀lú wa, tí ó yẹ kó wà ní ọkàn wa, kó dàbí ọ̀rọ̀ àkọmọ̀nà fún ọdún yìí tá a fi sí ọkàn fún wa láti ṣe rere ní ọdún 2021 yìí, òun náà ni gbólóhùn tí mo pe orí ọ̀rọ̀ ní ríra ìgbà padà, ríra àkókò padà, ríra ìgbà padà. Ẹ rí, Bíbélì sọ ní ẹsẹ̀ tí a kà yìí, ó nítorí náà, ẹ kíyèsí láti máa rìn ní ìwà pípé, kì í ṣe bí àwọn òmùgọ̀, ṣùgbọ́n bí àwọn ọlọ́gbọ́n. Ẹ máa ra ìgbà padà, nítorí búburú ni àwọn ọjọ́. Fún wa láti ṣe àṣeyọrí ní ọdún tuntun yìí, a ní láti kọ́ ká sì mọ pàtàkì lílo àkókò wa àti ìgbà wa fún ògo Ọlọ́run, gbígbé ìgbé ayé wa lórí ìfẹ́ Ọlọ́run, láti lò ó ní ọ̀nà tí ó mú ògo bá orúkọ Ọlọ́run, tí ó sì mú ọlá bá orúkọ ọlá sínú ayé wa, ìbùkún Ọlọ́run sínú ayé wa. Tí a bá wo ẹni tí ó kọ ibi tí a kà yìí nínú ìwé Éfésù, òun náà ni àlùfáà àbí aṣiṣẹ́ kiri Paul, Apostoli Paul. Òun ló kọ ìwé yìí sí àwọn ará Éfésù, sí ìjọ tó wà ní Éfésù. Nígbà tí a bá sì wò ó, ohun tí ó ń sọ ni pé kí wọ́n ra ìgbà padà, redeem the time. Gbólóhùn tí a pè ní ìràpadà, ó túmọ̀ sí láti rà, láti sanwó ká lè gbà nǹkan, láti san owó gbèsè kúrò. That is, to redeem means to buy or pay off, clear by payment, to buy back, to recover something pledged or mortgaged by payment or other satisfaction, to discharge or to fulfill a pledge or promise, to make up for, make amend for, and so on and so forth. Tí a bá wo, ohun tó ń sọ ni wípé kí a ra àkókò padà, ká mú ète wa àti májẹ̀mú wa ṣẹ. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ láti ṣe ohun tá à ń pè ní ẹ̀jẹ̀ ọdún tuntun, New Year resolution. Ṣùgbọ́n tá a bá ní èrò tàbí òye Ìgbékalẹ̀ ìlànà, principle of redeeming time, a ní lè mú ẹ̀jẹ̀ wa tàbí ìlérí wa fún ọdún tuntun ṣẹ. We will not be able to fulfil our New Year resolution for this 2021 if we do not learn and hold to the principle of redeeming the time. Now, tí a bá tẹ̀síwájú, a pè wá níjà ní ti ẹ̀mí. Kí n kọ́kọ́ ṣáájú báyìí. Ní ti ẹ̀mí, fún Kìrìsìtẹ́nì, fún ẹni tó ti di àtúnbí, a ti rà wá padà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. A ti rà wá padà. Nínú ìràpadà yìí láti sọ wá di àtúnbí. Báwo ni èèyàn ṣe ń rí ìràpadà nínú Jésù Kristi? Ó ní pé èèyàn mọ ara rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀, tó sì mọ̀ pé ọ̀run àpáàdì ló tọ́ sóhun, tó sì mọ̀ pé òun ò lè gbára òun là. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ, Jésù ni ó gbà wá là, òun ló kú fún wa lórí igi àgbélébùú, òun ló tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ wa. Nígbà tí èyí bá gba eléyìí gbọ́ gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 13 wá sọ pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun lòun la ó gbà là. Ó ní tí àwa bá gba eléyìí gbọ́, tí a gbàgbọ́ pé Jésù ni olùgbàlà wa, tí a sì ké pè, tí a gbàgbọ́, tí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún, tí a sì gbà á ní Olúwa àti olùgbàlà wa, a rà wá padà kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀, kúrò nínú ègún ọ̀run àpáàdì sí ìjọba Ọlọ́run. So torí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́ báyìí tó ti di ọmọ Ọlọ́run, fún ìgbé ayé wa ojoojúmọ́, fún ìgbé ayé wa níwọ̀n ìgbà tí a wà láyé yìí kí a tó bọ́ sí ayérayé, a ní láti kọ́ bí a ṣe lo àkókò wa fún ògo Ọlọ́run. Ìtumọ̀ ríra ìgbà padà ní. A ní láti kọ́ bí a ṣe lo ọ̀wọ́n ọjọ́ wa tí ó wúlò fún Ọlọ́run, tí ó kàn ní dà pé a lò ó lásán, torí àkókò wa kéré. Jákọ́bù sọ pé ìkùukù ni tí ó farahàn fún ìgbà díẹ̀. Ìkùukù ọjọ́ mélòó? Bí a bá ń wo ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ wípé a ti ń lo ọjọ́ bóyá 50 sókè, a mọ̀ wò pé a sì ń wo ara wa bí ọmọ àná, ṣùgbọ́n òtítọ́ ọbẹ̀ ni pé a ti dàgbà, àkókò wa kéré. Tó ní àwọn àkókò tá a dín, a ní láti lò ó fún ògo Ọlọ́run. Bó la wá ṣe lè lò ó ní ríra ìgbà padà. Fún àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́ wo ìdí tí a fi ní láti ra ìgbà padà. The reason for redeeming the time, that is the why. Kí ni ìdí tí a fi gbọ́dọ̀ máa lo àkókò wa, ká máa rà padà? A ti sọ ìtumọ̀ ká máa lò gẹ́gẹ́ bí ohun tí a fi ṣòfò, gẹ́gẹ́ bí ohun tí a pàdánù, gẹ́gẹ́ bí ohun tí ò kàn lọ bẹ́ẹ̀. Ọdún tuntun la tún wá yìí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́dún tó kọjá 2020, wọ́n kàn lo àkókò wọn sáá. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ lọ́dún yẹn pọ̀. Kòró wọlé, COVID, EndSARS náà tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbogbo ohun tí wọ́n ní fẹ́ ṣe àríṣe. Kí ni ìdí tí a fi gbọ́dọ̀ ra ìgbà padà? Tí a bá wo ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ gan, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀kọ́ fún wa. Àkọ́kọ́ ó ní pé kúkúrú ni ayé. We are to redeem the time because of the brevity of life. Tí ẹ bá wo ẹsẹ̀ 16 bíi tí a gbà, ó ní tí a kà, ó ní ẹ máa ra ìgbà padà nítorí búburú ni àwọn ọjọ́. Búburú ni àwọn ọjọ́. Nínú ìwé Jákọ́bù, nínú ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 1, Jóòbù wípé ènìyàn tí a bí nípa obìnrin, ó ní ọlọ́jọ́ kúkúrú ni, ó sì kún fún ìyọnu. Ẹ wo ìyọnu tó dé bá gbogbo ayé ní 2020. Ìyọnu ọ̀hún tẹ̀síwájú o, bí ayé sì ṣe rí nu. Ṣùgbọ́n a gbọ́dọ̀ wá lo ọwọ́ àkókò tá a ní ká lò fún Ọlọ́run. Ìdí tá a fi gbọ́dọ̀ dá máa ra ìgbà wa padà nìyẹn, torí pé àkọ́kọ́, búburú ni àwọn ọjọ́, ọjọ́ yìí kéré. Bí a bá pẹ́ láyé yìí, téèyàn bá tiẹ̀ ti ń lé ní 80, 70 upward, ìyẹn ní 70 ọdún, àlàáfíà ò sì mọ́ fara. Téèyàn bá lo 80, ẹnu ó ti mọ́ tẹ́. Ìwé Oníwàásù, Ecclesiastes, ṣàlàyé gbogbo ẹ̀ fún wa ní orí 12 rẹ̀. Ojú yóò máa wá mi, kò sí adùn kankan lọ mọ́. Téèyàn bá tẹ̀ wá pé 100, nínú làálàá ni. Àfẹ́ kú lóòótọ́, ṣùgbọ́n òtítọ́ ọbẹ̀ ni pé lọ́jọ́ kan á kú. Ọjọ́ wa kékeré ni. Jóòbù sọ wípé ènìyàn tí a bí nípa obìnrin ọlọ́jọ́ kúkúrú ni, ó sì kún fún ìpọ́njú. Ìwé orin Dáfídì orí 90 ẹsẹ̀ 10, Psalm 90 verse 10, ó ní àwọn ọjọ́ wa 70 ọdún ni. Ó ní tó bá ṣe pé agbára, a lè dé 80, ṣùgbọ́n nínú làálàá àti ìpọ́njú ni. Jákọ́bù tilẹ̀ sọ wípé ní orí 4 ẹsẹ̀ 14, ó ní kí àwa kí ó mọ̀ wípé àwọn ò mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Ó ní kí ni ìgbé ayé ènìyàn? Ó ní ìkúkú ni tí ó farahàn fún ìgbà díẹ̀, ó sì parẹ́ lọ. Tá a bá wò, ọjọ́ wa kúrú. Èyí tó ti lò lọ lánàá, O ò lè lò mọ́ lónìí. 2020 tó lọ, a lè dá padà mọ́ o. Fún ìdí eléyìí, ká gbà pé ní 2021 yìí, á lo àkókò wa bó ṣe tọ́ bó ṣe yẹ nípa ríra ìgbà wa padà, nípa lílo àkókò wa bó ṣe tọ́. Ìdí àkọ́kọ́ tá a gbọ́dọ̀ máa ra ìgbà padà, lo àkókò wa bó ṣe tọ́, òun ni wípé ọjọ́ wa kúrú, àkókò wa kúrú, brevity of life. Ìdí kejì òun ni ẹrù wúwo tí ayé yìí tó kún fún. Ẹrù wúwo tí ayé yìí kún fún, the burden of life. Kí ni wọ́n ń sọ nípa burden of life? Gbọ́ mi, ayé kúrú, ṣùgbọ́n ọ̀wọ́ díẹ̀ níbi tá a kà nínú ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 1 yẹn sọ pé ó ní ènìyàn tí a bí nípa ọkùnrin, nípa obìnrin, ó ní ọlọ́jọ́ kúkúrú ni, àti sọ́lẹ̀ kan ọjọ́ wa kúrú. Ó ní ṣùgbọ́n ó kún fún ìyọnu, ó kún fún ìkánjú. Ọjọ́ wa kúrú, ó sì tún kún fún ọ̀pọ̀lọpọ̀ làálàá àti ọ̀pọ̀lọpọ̀ ohun tó le. Ẹ̀rí nínú ìwé orin Dáfídì orí 90, 90 verse 9 and 10 tá a kà lẹ́ẹ̀kan pẹ̀lú, ó ní bá a bá tiẹ̀ pé 80, tá a bá pé 80 ọdún, ó ní nípa làálàá àti ìpọ́njú ni. Arákùnrin àti arábìnrin tó ń gbọ́ mi, kí la ń wáyé mọ́yà fún? Ayé wa kúrú, ó tún kún fún ẹ̀rù ríro, ó kún fún ìpọ́njú. The reason to redeem time is because of the brevity of life and because of the burden of life. Ọwọ́ gbà tá a ní, ó tún kún fún làálàá. Bá sì ṣe máa ṣe láyé ni. Dínà fáwọn tó bá ti di àtúnbí gẹ́gẹ́ bí mo ṣe pọ̀ bẹ̀rẹ̀, tá a ti rà padà nípa ẹ̀jẹ̀ Jésù, tí a ti rà padà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo ń sọ fún wa, àwọn wọ̀nyí ò ní wọ́n délé lọ sinmi ní ọ̀run. Ṣùgbọ́n ayé yìí, làálàá àti ìpọ́njú àti rúdurùdu ni. Fún délé jẹ́ wá tẹ̀síwájú. Ìdí tí a fi gbọ́dọ̀ máa ra padà àkókò padà, mo sọ pé ọjọ́ wa kúrú, ó sì kún fún ẹrù wúwo. Ẹ̀kejì, kí ni àwa bó la ṣe lè máa ra ìgbà padà? The response to redeeming the time. We've seen the reason to redeeming the time, but now the response to redeeming the time. Say ye see ye then that ye walk circumspectly, not as fools but as wise. Ẹsẹ̀ 15 yẹn ni o, nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 15. Nítorí náà ẹ kíyèsí láti máa rìn ní ìwà pípé, kí ẹ ṣe bí àwọn òmùgọ̀. Ó ní a máa rìn ní ìwà pípé. Ìyẹn ni a fi lè máa ra ìgbà padà. Bó ṣe wá tẹ̀síwá, ẹ máa ra ìgbà padà ní ẹsẹ̀ 16. Bó la ṣe lè rìn ní ìwà pípé? Circumspectly ló pè ní èdè òyìnbó. Mo ṣe ìtumọ̀ rẹ̀ síbí. Ó túmọ̀ sí pé ká máa ṣọ́ra, be watchful, ká máa ṣọ́ra. Ó tún ní ká kíyèsára, be cautious. Ó tún wá ní ká jẹ́ ọlọ́gbọ́n, being prudent. That's what circumspect mean. Ká kíyèsára, ká sì jẹ́ ọlọ́gbọ́n. Àwọn ọ̀nà wo la fi lè jẹ́ ọlọ́gbọ́n nípa ìgbé ayé wa lílò, àkókò wa lílò fún ògo Ọlọ́run, tí ó fi lè jẹ́ pé à ń lo àkókò wa bó ṣe tọ́, à ń lò fún ìlérí tá a ṣe fún Ọlọ́run fún ọdún tuntun yìí? Àkọ́kọ́ òní nípa sísìn, through serving. Nípa sísìn. Tí a bá ka ìwé Éfésù orí 4 sí orí 6, ó ṣàlàyé rẹ̀ fún wa bí onígbàgbọ́ ṣe lè rìn. Ìrìn onígbàgbọ́ yẹn ní ìgbé ayé onígbàgbọ́ ojoojúmọ́ tó sì lè mú kí a máa lo àkókò wa fún ògo Ọlọ́run. Ó sọ nípa pé kí a máa rìn gẹ́gẹ́ bí ìpè tí a fi pè wá gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan ló ní ìpè tí a fún nínú agbo Kristi, nínú ìjọ Ọlọ́run. Tí a bá ra ìgbà padà, tá a lo ayé wa fún ògo Ọlọ́run ní ọdún yìí, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń fi tọkàntọkàn àti gbogbo agbára rẹ̀ ṣiṣẹ́ fún Ọlọ́run ní ìjọ Kristi tó fi ọ sí, ní ìjọ Ọlọ́run tó fi ọ sí. Ẹ̀kejì, ó ní ká má rìn bí àwọn aláìgbàgbọ́ nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 32. Ẹ rí láyé lónìí, àwọn orin kan nígbà tá à ń dàgbà a máa ń kọ́, ìròpó kò wọ́pọ̀ mọ́ lónìí. Orin yẹn sọ báyìí pé ìyàtọ̀ dà onígbàgbọ́, ẹ wí ká gbọ́. Ìyàtọ̀ dà ọmọ Ọlọ́run, ẹ sọ síta. Ìyàtọ̀ dà. Ó ní ohun tí àwọn kèfèrí ń ṣe lónígbàgbọ́ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ là ń lọ ayé wa sá torí pé a fẹ́ dàbí ayé, à ń múra bí ayé, à ń sọ̀rọ̀ bí ayé, orin ayé ni. A tẹ̀ tún ti yí orin ayé wo orin ìgbàgbọ́ kó lè dà pé à ń bá yé rìn, kó lè máa tẹ́ ìfẹ́kùfẹ́ ara wa ẹ̀ lọ́rùn. Tí a bá lo ayé wa fógo Ọlọ́run, tí a gba èrè rẹ̀ lọ́run, Gẹ́gẹ́ bí ẹni tó ti dàtún bí o, ẹni tó ti ní ìràpadà, tó ti ní ìgbàlà nínú Jésù, a gbọ́dọ̀ máa sin Ọlọ́run. A sì gbọ́dọ̀ nípa gbígbé iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa, ìpè tó fún wa, working worthy of our vocation nínú agbo Kristi, ìyẹn ní Éfésù orí 1 ẹsẹ̀ 1, ká máa ṣe tọkàntọkàn. Ẹ̀kejì ní ká má rìn bí àwọn aláìgbàgbọ́, walking not as Gentiles, orí 4 ẹsẹ̀ 17 sí 32. Ẹ̀kẹta tá a fi lè mọ́ra, ọ̀nà tá a lè mọ́ra ìgbà padà fún ògo Ọlọ́run, òun ni rírìn nínú ìfẹ́. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 1 sí 14. Rírìn nínú ìfẹ́. Ìfẹ́, a sọ pé ìfẹ́ ni àkójọ òfin, Bíbélì sọ bẹ́ẹ̀. Ìfẹ́ ni ò sí mọ́ láyé. Tá a bá wo àwùjọ wa, ohun tó ti lẹ̀ ń kó bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní pé à nífẹ̀ẹ́ mọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tá a bá ṣe àṣeyọrí nínú ìrìn wa, a gbọ́dọ̀ máa rìn nínú ìfẹ́. Òun ló wá mú wa dé ìkẹrin níbi tí a kà ní ìwé Éfésù orí 5 àti ẹsẹ̀ 15, ká wá máa rìn ní ọgbọ́n, ká sọ̀rọ̀ ọgbọ́n, ká rìnrìn òye fún ògo Ọlọ́run. Ní orí 5 yẹn, ó ní ká máa sọ̀rọ̀ pẹ̀lú ara wa nínú ìwé Sáàmù lẹ́yìn ẹsẹ̀ 19, Ephesians 5:19. Ó ní ẹ sì máa mú, ó ní ẹ sì, sorry, verse 18 mò ń kà yẹn, verse 19, ó ní ẹ sì máa bá ara yín sọ̀rọ̀ nínú Sáàmù àti orin ìyìn àti orin ẹ̀mí. Gẹ́gẹ́ bí Christian lọ́dún yìí, jẹ́ kí ọkàn rẹ, jẹ́ kí òye rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó kún fún àwọn ọ̀rọ̀ ìyìn, ọ̀rọ̀ Ọlọ́run, orin ìyìn. Ká má fara fún àìfẹ́ ayé, ká má fara fún ẹran ara. Kígbe ayé wa máa fi ògo fọlọ́run, ìmọ́lẹ̀ wo wà máa tàn, iyọ̀ wo máa dùn, àwọn yóò máa rí wa, wọn máa rí Jésù. In fact, ká bára wa sòótọ́, èyí nìkan gan máa fa àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù, torí ìgbé ayé wa jẹ́ iyọ̀, ìmọ́lẹ̀ wa sì ń tàn. Ó ní àwọn èèyàn wọ́n ó rí iṣẹ́ rere wa, wọ́n sì fi ògo fún Ọlọ́run. Bákan náà, nípa ìyára ẹni sọ́tọ̀, mo ti sọ eléyìí, ká má rìn bí àwọn ayé, ká má ṣe fẹ́ rìn ìrìn ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Kí wá ní tá a bá ra ìgbà padà ní ọdún 2021 yìí? Mò ń sọ fún wa, tí a bá ra ìgbà padà ní ọdún 2021 yìí, gbọ́ mi, èrè ń bẹ fún, the result of redeeming the time. Èrè ń bẹ fún. Ó ní ní ẹsẹ̀ 17 ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 17, mo kà ń bí, ó ní nítorí náà ẹ má ṣe jẹ́ aláìlóye, ṣùgbọ́n ẹ máa mòye ohun tí í ṣe ìfẹ́ Olúwa. Ẹ máa mòye ohun tí ìfẹ́ Olúwa já sí. Ṣé ẹ rí ẹni tó bá ń rìn pẹ̀lú ọkàn pé òun ò fẹ́ rìn bí ayé, walking not as Gentiles, òun fẹ́ máa mú iṣẹ́ ìránṣẹ́ ìpè tí Ọlọ́run fi fóun, gbogbo onígbàgbọ́ ló nípè láti ṣe iṣẹ́ láti ṣe nínú ara Kristi, tó sì wò pé òun rìn nínú ìfẹ́ àti nínú ọgbọ́n, mo ń sọ fún yín arákùnrin arábìnrin mi, yóò máa mọ ìfẹ́ Ọlọ́run, inú Ọlọ́run ó máa dùn sí i. Mo rántí ohun tí Ọlọ́run sọ fún Abraham. Ọlọ́run sọ fún Abraham pé ǹjẹ́ nǹkan á wà tí èmi ò fi pamọ́ fún bí? Nígbà tí Ọlọ́run fẹ́ pa Sódómù àti Gòmórà run nu, Ọlọ́run sọ fún, ẹ̀yin ó jẹ́ni tó mọ ọkàn Ọlọ́run, ẹ̀yin ó jẹ́ni tí Ọlọ́run bá sọ̀rọ̀, èyí ò mọ ẹni jẹ́ ẹni tí Ọlọ́run tó mọ ìlànà Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run fún ìgbé ayé rẹ̀. Kí sì ló kù láyé nígbà tí èèyàn bá ti mọ ohun tí Ọlọ́run fẹ́ fún ayé ẹ̀, tí òye ìfẹ́ Ọlọ́run yéèyàn, tí ètò Ọlọ́run sì ń ṣe láyé èèyàn, ayọ̀ tó tó o sí. Ní ọdún 2021 yìí, mò ń rọ̀ arákùnrin arábìnrin, jẹ́ kí ìpinnu rẹ kí ó ṣe nípa lílo àkókò rẹ fún Ọlọ́run, ríra ìgbà padà ní ojoojúmọ́ nínú àdúrà, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì tó fún wa. Ògo ni fún orúkọ Ọlọ́run. Mo tún rọ̀ wá, ẹ jẹ́ kí a lo ọdún 2021 yìí fún Ọlọ́run nípa ríra ìgbà padà, torí búburú ni àwọn ọjọ́, torí búburú ni àwọn ọjọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ fún wa o. Ọdún 2020 ti lọ, kòrónà lọ, EndSARS, a gbàdúrà pé kí orílẹ̀-èdè wa dára sí i. Wọ́n ní ọdún ẹ̀yin ọmọ Ọlọ́run, jẹ́ ká lo àkókò wa fún Ọlọ́run. Àwa tí a ti fi ẹ̀jẹ̀ Jésù rà padà, tá a ti di àtúnbí, ká lo àkókò wa fún Ọlọ́run, kí àwọn ayé rí Jésù nínú ayé wa, kí ìmọ́lẹ̀ wa kó tàn, kí iyọ̀ wa kó dùn, kí àwọn èèyàn lè mọ rí iṣẹ́ rere wa, kí wọ́n sì yìn Bàbá wa tó ń bẹ ní ọ̀run. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, Ẹ ṣètùmọ̀ ọ̀rọ̀ yìí jù bí a ṣe sọ lọ sí ọkàn àwọn ènìyàn, kí a lè lo àkókò wa fún Ọlọ́run, kí a lè ra ìgbà wa padà. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Àmín.
Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jáde pé kì í ṣe àròsọ, ó sì jẹ́ ohun tí a ti sọ tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀, àti pé bá a ṣe lè dé ọ̀run ó jẹ́ òtítọ́ tí ó hàn wípé tó bá ti mọ́ra rẹ lẹ́lẹ́ṣẹ̀, tó sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú ọ̀run àpáàdì, ó mọ̀ pé Jésù kú, a sin ọ́, a sin, ó sì jí dìde nítorí rẹ. Tó bá ti gbà á sínú ayé rẹ, ìwọ náà ó di ọmọ Ọlọ́run. Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé ní àwọn tí ó bá gbà á, òun ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ǹjẹ́ o fẹ́ gba Jésù lónìí? O lè ṣe lójú ẹsẹ̀. Tẹ́rì rẹ ba níbi tí o wà yẹn, kí o sì gbàdúrà tí ó rọrùn báyìí tẹ̀lé mi wípé: Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ pé ikú, sísin àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ sínú ọkàn mi gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé o ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa. Àmín. Ǹjẹ́ ẹ̀yin ti ké pe orúkọ Olúwa bí? Inú wa ó dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Tí ẹ bá lè pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí tí wọ́n ti fi sórí afẹ́fẹ́ yìí: 07087682122, 07087682122 tàbí 07038085652, 07038085652 tàbí 07055307492, 07055307492. A gba Ọlọ́run gbọ́ pé ní ọjọ́ 8 ẹ ó tún ní àkókò tí ó lágbára tí yóò tún jẹ́ ohun tí ó ràn yín lọ́wọ́ ní inú ìrìn àjò ayé yín. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.